Kí ló dé tẹ̀ ń pariwo? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kíngò ni. Tó gbé tí ò bá ṣe pé kíngò ló ṣẹlẹ̀ ni. Adáwó ná, àríná, àríná tá a dáwó fún. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé fẹ́ jẹ mí máa yé ni? Ẹ má jẹ mí máa yé o. Ẹ jọ o. Ìdí ń ro ẹdìyẹ o.
Ìdí ń ro adìẹ. Bí ìgbà tẹ̀ ń fara yín replace adìẹ, pé bí ìgbà tí ìdí ń ro yín, ẹ̀ ń ṣolóṣó ni.
Ẹ jọ, ṣé ó easy láti tọ́ ọmọ mẹ́ta? Ṣé ó easy láti tọ́ ọmọ mẹ́ta?
Ó kò easy.
Lẹ́nu kó má bí mi ní ìbéèrè òṣì o. Ẹ kó ewu jáde, ṣé ó sì inú ẹ̀ṣà?
Ẹ kó ewu jáde, ṣé ò sínú ẹ̀? Ok, àbí ẹ ń tà láti sọ pé bóyá owó náà tẹ dá la fi ṣèkómọ, àbí kí lẹ̀ ń work?
Mi ò mọ̀ o.
Ah, for your information, oyún community kan níyàwó mi ní, ọmọ community kan ló bí, débi tó yẹ pé owó community la máa fi ṣèkómọ. Ṣe ti understand bẹ́ẹ̀ yẹn sìn? So bá pé mi tẹ́ ń ro lọ nìyẹn, mo láyọ̀ láti sọ fún yín pé kò sówó yín ń bẹ̀. Ṣe ti understand?
Àwọn ìjọba wọn kọ̀, wọn ò ṣe ná fún wa. Àwọn aráàlú àti tiraka àṣená adáwó ná fúnra wa, àrà àríná.
Ẹ ti tiraka.
Bó bá ṣe wù yín ni ẹ ṣe pè.
Ẹ̀gbá mo gbẹ́ ti tiraka ń fẹ́ ni bóyá.
Àti bó ṣe wù yín ni ẹ ṣe pè, ṣá máa jẹ wá máa yé lẹ́mìí mọ̀. Mo ò gbọ́dọ̀ padà wá sí ìbáyìí. Tí bá padà wá síbẹ̀, wèrè tí mo túlẹ̀ yìí, another máa plus ni o, kóńgò plus two.
Ok, tẹ́ bá Plus wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ní wèrè tó pọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ní à, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á jẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín. Ṣé ẹ gbádùn ṣá? Ẹ fẹ́ kí n tú wèrè yẹn lẹ̀ fún yín àbí? Ẹ fẹ́ kí n túlẹ̀ fún yín nísìnyí àbí?
Jésù.
Ó dà pé tí rí nǹkan kan tí bá tú ẹ orí mi sílẹ̀ fún yín, ẹ máa mọ̀, ẹ lọ bèèrè mi nípa ṣẹ̀dá. Ṣé ti gbọ́? Ẹ lọ bèèrè mi nípa ṣẹ̀dá.
Ẹ máa gbé àgbákò wèrè yín lọ àrò. Ẹ pẹ̀lẹ́. No, okay, let's come to think of it, tí lady bá ya wèrè báyìí, báwo ni wèrè ẹ ṣe máa rí gangan? Torí mi ò rí wèrè sáṣọ báyìí rí.
Láàrin lọ́kọ láya ó gbọ́ ọpọlọ.